Guys, because I'm in a tiring mode today, let's do a little throwback. I remember when I did a show about ìyẹn Reverend Mother, ṣé Reverend Mother Àbíkẹ́ Adékọ́lá porúkọ ara wọn, ìyẹn oníkòsí onírin that is always packing ah Bobby, talking about báàmí pẹ̀lú àwọn vision vision. I don't know what concerns Reverend Mother with ìṣẹ̀ṣe, with our kings wanting to be seeing vision for them, how they should run palace or how they shouldn't run palace. You all think I was coming for her because she was supporting Mama Tadenikawo and this and that. You think she's a saint. I said it then that she was only trying to wiggle her way in. She's not that she's supporting the Mama Tadenikawo. Is not supporting anybody. Most of you people tell us pé ìyá ṣìkìrì kan, most of you are just fake love. Irọ́ ni. Listen to her now. Hear what she's saying. Kódà the ex girlfriend of Pastor Kasali, ìyẹn kí ló ti ń pe orúkọ rẹ̀, ìyẹn náà tún jẹ nínú ọ̀rọ̀ yẹn. Ah, Reverend Mother Abike Ade Oníkòsí Onírin also still bombarded that one too in the whole equal. Listen to her sha, listen. Ọlápọ̀, ìyẹn ex-girlfriend ìyẹn Kasali, Reverend Mother Abike Ade Oníkòsí Onírin also bombarded that one. Listen to her now. How that one was doing rapala, doing friend friend, my friend friendship with Mama Tadenikawo. According to Reverend Mother Abike Adépẹ́ni tó lè bí lọ́mọ. Ẹ gbọ́ nǹkan tó sọ náà.
Àwọn tí ìyá yìí jẹ́ kó associate pẹ̀lú ọmọ ẹ̀, ìyá yẹn ò ṣe dáadáa. Ìyá yẹn ò ṣe dáadáa. Mi ì sọ pé she's a bad woman, but bóyá tí n bá bẹ̀rẹ̀ sí ní máa, àwọn ọmọ Yíbò, wọ́n ń sọ story wọn gan lórí social media, lórí YouTube. Àwọn ọmọ Yíbò, wọ́n ń sọ story wọn gan tó ń lo vernacular. Àwọn èèyàn ń sọ story wọn, but èmi ò ní time fún YouTube. Àwọn èèyàn, ẹ ò jẹ́ kí olórí, ẹ ò jẹ́ kó enjoy ọkọ ẹ̀, ẹ ò jẹ́ kí olórí, ẹ jẹ́ kó gbádùn ìgbéyàwó ẹ, ẹ ò fílẹ̀, ẹ jẹ́ kó gbádùn kábíyèsí. Kí ló dé gan? Irú ìyá wo nìyá yẹn gan? Ọjọ́ ìkómọ ọmọ ẹ gan, a grandmother, ìwọ ló múra ló dàbí oníkòmọ. What's wrong with you? Mi ìrírú ẹ̀rí láyé mi. Ṣé báwọn aráàlú wọn ṣe máa ń ṣe nìyẹn ni? Ìjẹ̀bú máa lójú tì o. Ṣé bí àwọn aráàlú wọn? Mi ì máa rírú ẹ̀rí àwọn ní. Kí ló dé? Jẹ́ kọ́mọ ẹ gbádùn lé ọkọ. Tí wọ́n bá dẹ̀ fẹ́ fẹ́ ọba, ní kọ́mọ ẹ fi ọba sílẹ̀ kí wọ́n kú fẹ́ ọba. Tó bá jẹ́ pé wọ́n ló wá fẹ́ ọba ńkọ́, a ò máa ní sinmi. Ẹ ṣe ṣe títí náà tọmọ yìí fi kúrò ní palace. Ẹ dẹ̀ lè rí pé ọmọ yẹn nífẹ̀ẹ́ ìyá ẹ̀. Ọmọ yẹn nífẹ̀ẹ́ ìyá ẹ̀ nítorí pé ìfẹ́ tó ní sí ìyá ẹ̀. Ọmọ dáadáa lọmọ olórí Naomi yẹn. Ẹ dẹ̀ ń take advantage nítorí pé ó jẹ́ ọmọdé. Something happened. Mo bá lọ sí, mo bá ní òkè kí n gbọ́ orin ẹ̀mí o. Bẹ́ẹ̀ ni our special mother, Mother Patrick Elikwe, her own is too much. Àwa ìyá là ń sọ̀rọ̀ títí ẹ pọ̀. Ìyá olórí, go and sit down. Àwa ẹgbẹ́ ẹ̀ là ń sọ̀rọ̀ níbí. Go and sit down. Kò sẹ́ni tó ń jealous ẹ̀, but go and sit down. Go and sit down. Ẹ jẹ́ kí ọmọ yìí, ẹ jẹ́ kó gbádùn ọkọ ẹ̀, ẹ jẹ́ kó gbádùn ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe bá kó wọ palace nìyẹn. Kí ló dé? Wọ́n ń fẹ́ ọmọ èèyàn náà, fẹ́ ọmọ ẹni. Go and sit down. Tó o bá rẹ́ni bẹ́ẹ̀ sọ, jẹ́ ká bẹ́ẹ̀ sọ níbí. Àwọn ọmọ Yíbò yẹn, wọ́n ń fi broken sọ, but gbọ́ Yorùbá ẹnu mi. Go and sit down. I respected you and you are such a beautiful woman, and for that alone, when somebody is beautiful, I like them.
And pẹ̀lú àwọn ọmọ tẹ́ bí, they are beautiful girls, but please let her be. Ẹ jẹ́ kí n sọ tí mo bá lọ sí last year, nígbà tó sì máa ń wọ́ra wọn kiri, tó máa ń tẹ̀léra wọn kiri, tó ń ṣe group gang gang gangster nínú palace, tó tún máa ń ṣe, tó ń ṣe gangster nínú palace kó tó di pé wọ́n lé gbogbo wọn síta. Ó dàbí pípà tó sì máa ń kóra wọn kiri. Mi èmi ò ń dárúkọ èèyàn, kí n ṣáà sọ wípé mi ìrójú onítọ̀hún. Ibi tí olórí jókòó sí, ẹgbàá mi, ẹ̀ làjà mi ìmà ríro eléyìí rí. Ah, ìyá Naomi, ó ń ṣe ènìyàn gidi. Ìyá Naomi, ó ń ṣe ènìyàn gidi, àfi tí o ò bá mọ̀ nìkan láti fi ọmọ ẹ sáàárín àwọn ẹ̀ka èèyàn. Èmi ò dárúkọ èèyàn, ẹni tó bá dẹ̀ fẹ́ gbé wá lè gbé wá. Excuse me. Mi mọ ibi tó wà yẹn, mi mọ ṣeré mi ṣàbẹ̀pẹ́ ni tó bá tẹ́ bá béèrè kí n má lọ jù. Wọ́n wà ní gathering kan. Gathering yìí, kábíyèsí wọ́n ti jókòó sí àyè wọn. Now, ibi tó wà, Naomi, olórí Naomi, ó jókòó síbì kan. Wọ́n fún ní a very beautiful gold chair. Ibẹ̀ ló jókòó sí. Ó dẹ̀ pé wọ́n ń ṣe ọdún kan tó ṣe last year ní ṣá, last year ní ọdún kan tó ṣe ní last year yẹn. Naomi, ìgbà tó tó àsìkò, wọ́n wá gbé Naomi níbi tó wà yẹn. Àwọn ẹrú ikú ọba wọ́n tẹ̀lé Naomi, wọ́n dẹ̀ guide. Ẹ máa gbọ́ mi o, wọ́n guide Naomi. Ṣàmẹ́pọ̀ máa ń jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ ni. Ọmọ yìí dẹ̀ máa ń ṣe nǹkan kan. Thank you, Sister Tayo. Naomi, olórí Naomi, ọmọ tó ó máa kábíyèsí òǹṣẹ̀gbẹ́ ẹ̀ wípé wọ́n tún wá jẹ́ ọba, òun náà kò dẹ̀ kọjá yìí ẹ̀. Ọmọ yẹn, ọmọ dáadáa ni. I love olórí Naomi. Náà bá ń pọ́nlé gẹ́gẹ́ bí aya ọba o. Lára àwọn group wọn tí Naomi máa ń kó kiri, tí ìyá ẹ̀ kó fún àwọn ẹrú ikú ẹ̀ tó máa ń kó kiri nígbà yẹn, tó jìjọ ń jó níwájú àwọn eléré, tóun náà máa máa ṣẹ́jú nínú eyelashes, tó máa máa ṣẹ́jú. Ẹ wò, wòlíì Ọlọ́run fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Èyí tí mo rí yìí kò yẹ kó jọ mí lójú, àwọn ohun tá a ti rí ni. Ṣùgbọ́n Naomi, ògo ńlá ni, wọn ò lè bá ògo ẹ̀ jẹ́. Naomi, àyànfẹ́ Kristi ni, ògo ńlá ni. Mi mọ ìrìn àjò ẹ̀. Olórí Naomi, come over here. What's wrong with that? Because òun ló introduce àwọn ènìyàn yìí sí ọmọ ẹ̀, àwọn ẹgbẹ́ age mate ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni pé kí irú mi bá Naomi ṣe ọ̀rẹ́, kí ni kí ló kàn mí àti rẹ̀? Ẹgbẹ́ third born mi bí ẹgbẹ́ second born mi. Ìgbà tó jẹ́ pé àwọn tó lè bí ọmọ ẹ lọ́mọ, àwọn ló ń jẹ́ kí ọmọ ẹ máa bá jó lójú agbo. Ìyá Naomi, kò wá ṣe pé wọ́n bá jó nìkan. Wòlíì Ọlọ́run, ó ní nǹkan táwa rí ta fi ń sọ̀rọ̀. Ó lè má yí òpè ènìyàn. Mi fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Wòlíì mà.
Gbogbo ẹnu sọ̀rọ̀, but ẹ nídìí láti jẹ́ wòlíì kẹ́ ẹ tó rí nǹkan tí mo rí. Bẹ́ẹ̀ rí gbogbo ẹ̀ tán, ó yẹ kẹ́ ráwọn nǹkan mi. Àfi tẹ́ ẹ bá jẹ́ ìkà èèyàn, tí àwọn ẹ̀dá yẹn bá jẹ́ ìkà èèyàn, tó jẹ́ pé ẹ̀yin gan náà ẹ ò like Naomi, àbí ẹ fẹ́ kí ìgbéyàwó ẹ̀ dàrú, ẹ lè máa ẹ wo àwọn màmá tó dá níbí. They agree with me. Kò ń ṣe pé nítorí pé I hate ìyá Naomi, because we love our daughter, we love our daughter.
Ẹ jẹ́ kí ọmọ yìí gbádùn ìgbéyàwó ẹ̀. Ẹ ń ṣe ènìyàn gidi. Thank you, thank you, màsí. Ìka ènìyàn nìyí. Now, ohun tí mo rí, ẹ mọ̀ pé mi mọ̀ ọ̀rọ̀. Àwa òkú dárúkọ èèyàn ń tèmi. Ẹ sọ̀rọ̀ tèmi, kémi náà sọ tìtì yín. Èmi òkú dárúkọ èèyàn ń tèmi. But platform àwa lélẹ́yìí. Kí ló tilẹ̀ dé gan-an? Leave Naomi alone. Ẹ jẹ́ kí ọmọ yìí gbádùn ọkọ ẹ̀. Tí ẹ bá jẹ́ kó gbádùn ọkọ ẹ̀, we will come for you. Ẹ jẹ́ kó ẹ fi ọmọ yìí sílẹ̀. Ẹ̀yin ìkà yìí, ìkà ní, ìkà ní. Tó bá dé wù Naomi náà, ṣùgbọ́n I love Naomi. Ẹ jẹ́ n fi Naomi sílẹ̀. Naomi, ìgbéyàwó ẹ ò ní dàrú, nítorí mo jẹ́ òbí tó máa ń ro dáadáa ro ọmọ lọ́mọ, nítorí mo máa ń gbà dáadáa. Wọ́n ní kó yọ prophet, èmi ò tilẹ̀ mọ̀ yẹn, but leave Olórí Naomi alone. Òbí tó bá fẹ́ kí ọmọ ẹ ní ibùjókòó ayọ̀, leave her alone.
Ìyá Naomi, ṣe ń gbọ́?
Ẹ jẹ́ kó enjoy ìjókòó ayọ̀, leave her alone. Ẹ jẹ́ kó enjoy kábíyèsí, ẹ jẹ́ kó enjoy ọkọ ẹ̀. Kí ló dé tí ẹ̀ ń yọ ògo ọmọ yìí lẹ́nu? Kí ló ń ṣẹ̀yìn sí màmá tí ò fẹ́ kúlù? Beautiful olórí lọ, ẹ mọ bó ṣe máa ń kúnlẹ̀ níwájú ọkọ ẹ̀. Wọ́n guide olórí Naomi. Ṣé mo ẹ pé ìgbà tó ń guide olórí Naomi, ìkan nínú àwọn sisi màmá tó ti jókòó sí ààyè ẹ̀, àwọn sisi màmá tí ìyá Naomi tó kó ti ọmọ ẹ̀, ìkan tó ti wà láyè, very big occasion, a very big occasion ni wọ́n ń ṣe ní palace lọ́jọ́ náà, a very big one. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí kábíyèsí bá jókòó sí, ó jìnnà sí ibi tí very big occasion. Ìgbà tó ń ṣe kíní ọdún ọlọ́jọ́ ti last year, ṣe mọ̀ pé Wàsíù ló wá ṣeré? Ìgbà tí Wàsíù wá ṣeré yẹn ni àwọn èrò pọ̀. Ẹ lè mọ̀ pé party gbogbo ibẹ̀, lára àwọn sisi màmá yìí, wọ́n wà ní party yẹn. But ohun tó jọ mí lójú jù, mo ti rọ́bà mi ìrú eléyìí rí. Ẹ mọ ohun tó jọ mí lójú, màá kọ̀ wá bí tí fídíò yẹn wà, bóyá màá sọ fún yín lọ́jọ́ mi. Ẹ lọ wá níbẹ̀. Ṣàmì pé fídíò Ọlọ́run kò yẹ kí n rí fídíò yẹn, mi mọ nǹkan tó dé tọ́lọ́run jẹ́ kí n rí. But fún àwọn confirmation, Ricky Àpèkẹ́ náà, good evening, my sister. Náà bá mú olórí lọ o ní a very big party ọjọ́ tí Wàsíù wá. Ṣé ọjọ́ yẹn ni Wàsíù? Ibi tí kábíyèsí máa jókòó sí, ó yàtọ̀ síbi táwọn èèyàn jókòó sí. Ìgbà tó lórí Naomi kọ́kọ́ wọlé, wọ́n gbé gold chair ẹ̀, wọ́n gbé sọ́tọ̀, wọ́n gbé sọ́tọ̀. Kábíyèsí jìnnà. Ká tó wá sọ pé the whole party gatherings, oníkálukú ti jókòó. Ṣé mo ẹ pé nígbà tí wọ́n dìde, tí àwọn ẹrú ikú ọba tó fẹ́ lọ gbé olórí dìde láti wá jókòó sọ́dọ̀ ọba nọ́bà dẹ̀, olórí dẹ̀ dìde diligently, ó jókòó lórí gold chair tó jókòó sí. Wọ́n dẹ̀ mú lọ. Kò sẹ́ni tó wà prepare fún. Wọ́n guide olórí láti mú déwájú kábíyèsí. Ọmọ yìí dẹ̀ déwájú ọkọ ẹ̀, ó dẹ̀ jókòó, ó kúnlẹ̀. Ẹ mọ bó ṣe máa ń kúnlẹ̀ fún ọkọ ẹ̀. Ó dẹ̀ jókòó láti ẹ̀yìn pátápátá tó ti mú olórí wá. Ṣé mo ẹ pé ìgbà tó ń mú olórí lọ, ìkan nínú àwọn sisi màmá yẹn, ṣé mo ẹ pé ó ń tẹ̀lé wọn lẹ́yìn, ó dìde lórí àga ẹ̀, ó dìde. Mo ti ń rí ọba mi mọ̀ bóyá ẹ get nǹkan tí mi sọ. Lára àwọn sisi màmá tí ìyá Naomi tó yàn ti olórí wa, lẹ́yìn ìgbà ìjókòó oníkálukú ti wà, big massive occasion ni. Ẹ mọ̀ pé kábíyèsí, níbi tí olórí tó respect ọkọ olórí lọ láti mú lọ bá ọkọ ẹ̀, ìkan lára àwọn sisi màmá yìí, ìṣe ló dìde lórí àga ẹ̀ níbi tó fi sí, níbi tí àwọn àlejò jókòó sí. Ṣé mọ̀ wípé mi mọ̀ bóyá fídíò yẹn lè lọ wá.
Ṣé mọ̀ pé àwọn tó lọ, àwọn ẹrú ikú ọba tó lọ gbé olórí dìde, wọn ò mọ̀ pé ìkan nínú àwọn sisi màmá yẹn, ó tẹ̀lé àwọn, ó dìde látòrí chair ẹ̀, ló bá tẹ̀lé wọn lẹ́yìn. Ṣé mọ̀ pé bí olórí ṣe kúnlẹ̀ síwájú ọkọ ẹ̀ kó tó jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, bó ṣe dìde báyìí, ṣé mọ̀ pé ìkan nínú àwọn sisi màmá yẹn, òun náà kọ́ kúnlẹ̀ síwájú kábíyèsí ni lẹ́yìn ìgbà tíyàwó ẹ̀ ìgbà tí ọmọ yìí ti kúnlẹ̀ níwájú ọkọ ẹ̀, even àwọn ẹtúrẹ̀ ìjọba, they were surprised, they were shocked. Wọ́n wà shocked because wọ́n wà prepare láti lè sọ wípé, ṣe mọ̀, kò sẹ́ni tó dá dúró. Èyí tá à ń sọ yìí, bí olórí Naomi ṣe dìde, sisi màmá yìí ó kúnlẹ̀ síwájú ọba. Tẹ bá rí reaction Naomi, I'm sure Naomi àti lè dànù lọ́dọ̀ ẹ̀ because competition tó ń bá Naomi ṣe is too much, ó wà glaring. Èmi ò dárúkọ, excuse me. Tó bá lè believe pé mo dárúkọ, àbí ọ̀tá mi, àbí ó fẹ́, ó lè ta sí mi, máa ta sí.
Ó ti sọ náà, ó ní àwọn ẹrú ikú màmá ẹ̀ tó gbé tí ìyá Naomi kó fún Naomi.
Ṣé bẹ́yìn láwọn ọmọ títí yín, ibo làwọn ọmọ yín wà? Ibo lẹ́yìn bá ìgbésí ayé yín dé? Ọkọ mélòó lẹ ti fẹ́? Ọkọ mélòó lẹ ti bímọ fún? Àwọn ọkọ, excuse me.
Àmọ́ iye ọkọ tí ìyá Naomi bímọ fún, àbí kí ni ẹ Reverend Mother tún sọ báyìí?
Mi Like obìnrin yìí ká mi like obìnrin. Ọmọ tó nífẹ̀ẹ́ ìyá ẹ̀ ni, ṣé yóò nífẹ̀ẹ́ ló nífẹ̀ẹ́ ni? Ó dẹ̀ ń dà síbí, ó ń dà sọ́hùn. You know, when you love your mom so much, you will believe in her. Ẹ̀ dẹ̀ ń dà síbí, ẹ̀ dẹ̀ ń dà sọ́hùn, ẹ̀ dẹ̀ ń yọ ògo ẹ̀ lẹ́nu. Gbogbo ẹ̀yin sisi.
Ìyẹn ìyá Naomi náà àtàwọn sisi màmá tó kó tọmọ ẹ̀.
Kí ni gan? Kí ni? Kí là ń gbé tá a gbé gan? Kí ni? Kí lẹ fi ń kó olórí Naomi jẹ gan tẹ́ ń yọ ògo ẹ̀ lẹ́nu? Kí ni gan? Thank you, my beautiful sister. Ojú ìgbàgbọ́ òní tì wá. Ẹ jẹ́ kí olórí Naomi, ẹ jẹ́ kó gbádùn ọkọ ẹ̀, ẹ jẹ́ kó enjoy ọkọ ẹ̀. Ẹ mind the business yín. Ẹ̀yin sisi màmá, ẹ fi sílẹ̀ lọ́rùn ìyá Naomi. The power is in your hand, and you know why the power is in your hand? Even òun control ọmọ ẹ̀ gan ju ọkọ ẹ̀ lọ. Òun control ọmọ ẹ̀ gan ju kábíyèsí lọ. Èé ṣe bí ẹ jẹ́ kọ́mọ yìí enjoy ìgbéyàwó ẹ̀. Let her be. Ọjọ́ ìkómọ náà, ẹ̀yin lẹ múra bí ìyá oníkómọ. Ṣẹ́yìn lẹ bímọ ni? Ẹ̀yin lẹ bímọ ni? Ó ga fún ẹ o, ìyá Naomi, ó ga fún ẹ o. Èjì ń jo ráìsì bíi ti tèmi báyìí, ó ga fún ẹ o. Ẹgbẹ́ lèmi àti ẹ máa jẹ́, àbí kí n jù ẹ lọ gan? Ó ga fún ẹ o. Ó yàtọ̀ o máwọn sisi màmá, wọ́n tún wá sínú ilé ẹ, o protect ọmọ ẹ, tó fi di pé wọ́n tún ya, wọ́n ya picture pẹ̀lú ọmọ yẹn. Mo ṣó ẹ̀, òun ni mo ṣó yìí. Lọ́dọ̀ ti tèmi, aṣọ tí Naomi wọ̀, 90 ni, 90 mi lélẹ́yìí. This is 90. Ó dẹ̀ ní small, ó ní kékeré lábẹ́, ó ní kékeré lábẹ́. So ṣé Naomi fẹ́ sọ fún mi pé 90 kọ́ lòun? Ọlọ́run kò tiẹ̀ sẹ́ pé lè máa wà nínú ọ́fíìsì níbí ni. 90 ni. Ó ní èyí tí máa gbélé, ó dẹ̀ ní small one, is a short one. 90 ni. Naomi wọ 90, àwọn múra gẹ́gẹ́gẹ́ bí àpò ráìsì. Wọ́n gbé fọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa èé ṣe ganan. Ó yìí dá níbi tí gbogbo ẹ wà yìí. Ìyá Naomi, bójútó ọmọ ẹ, protect her. Tí ìgbéyàwó Naomi bá tí anything bá ṣẹlẹ̀ sí, you will have yourself to blame. But lórúkọ Jésù, I know you love your mom. I'm not disrespecting your mom, but mo kàn fẹ́ kí mummy ẹ kó get it right ni. Àwa ẹgbẹ́ ẹ̀ là ń bá sọ̀rọ̀. Mo kàn fẹ́ kí mummy ẹ kó get. Bóyá bẹ́ẹ̀ ṣe wá ń ṣe ní ìlú yín nìyẹn o, mi ìmọ̀lú tẹ́ ti wá. Bóyá bẹ́ẹ̀ ṣe ń operate nìyẹn o, but màmá yẹn ń wùwọ́ ẹni tí ò lójú tì. Gbogbo àwọn ọmọ Yíbò náà ń bu tó ń bẹ́ bíi kíníkiri. And again, màmá ẹ̀, reason tó ṣe plant àwọn sisi màmá síbẹ̀, wọ́n plant àwọn, jẹ́ ń sọ game mọ́ sí ẹ fún ẹ. Wọ́n plant àwọn sisi màmá síbẹ̀ because wọ́n fẹ́ kó máa roll láàrin àwọn sisi màmá, because tó o bá bá age mate ẹ rìn, màmá ẹ ò ní lè flow láàrin yín. Àwọn age mate ẹni kò bá rìn, the beautiful ones. Kábíyèsí kọjá ẹni tó máa toast àwọn ọ̀rẹ́ ẹ̀. No, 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 má jẹ́ kí ẹ̀rù bà ẹ́. Kábíyèsí ó mọyì obìnrin tó ń wọnú palace wípé ẹ wò mí. Tẹ bá wo orí platform mi náà níbí, mo wà selective. Ẹ rí pé àwọn ẹ̀lẹ̀ náà wà níbí ni. Kí ló dé tí màmá ẹ kó àwọn sisi màmá jọ? So kí màmá ẹ lè máa ráyè flẹ̀ǹgẹ̀ láàrin wọn ni, because tó bá ti ń bá àwọn beautiful ones rìn, màmá ẹ ò ní lè ó láti ká. Má jẹ́ kí màmá ẹ fún ẹ ní sisi màmá. Lọ́wọ́ background àwọn sisi màmá yìí, ìmí ọkọ kẹta ló wà.
So a seller of these items that you're looking out for sale, it's a distress sale. If you are interested in it at a very cheap price. So if you are interested in it, you can reach out to the seller on this phone number. The location is in Lagos, Opebi, Opebi, Lagos. So you can reach out to her via this number, +234 90 65 13 50 51. Once again, +234 90 65 13 50 51. Or you can call me and I will give you their number, connect you to the seller. It's a distress sale at a very cheap rate. The location is in Lagos, Opebi, Lagos. It's a distress sale at a very, very cheap price. So if you are interested in this item, reach out to the seller. Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078.
I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles, òun ló lè ṣe é.